Wọ́n ń lora wọn o, máa gbọ́, wọ́n ń lora wọn. Ṣọ̀kí mo máa ń sọ fún yín, wọ́n ń lora wọn. Ẹ máa gbọ́. Lady kan wá bá mi sọ̀rọ̀ kan. Ó ní wípé Àǹtí Ṣeun, òun pàdé ọkùnrin kan. Ó ní ó wá gbé òun lọ sí hòtẹ́ẹ̀lì. Wọ́n láwọn jọ ń date ara wọn ni o. Ó là máa ń sọ̀rọ̀, ó náà ń date ara wa ni. Ó ní wọ́n gbé òun lọ sí hòtẹ́ẹ̀lì. Pàtó wọ́n gbé òun dé hòtẹ́ẹ̀lì yẹn, ló bá ní pé òun fẹ́ lọ shower. Bọ̀bọ́ yẹn ti lodge, ó ti wà lóòtẹ́ẹ̀lì yẹn kóun tó dé. Ó ní kì í ṣe ọmọ yahoo o. Ó ní kì í ṣe ọmọ yahoo. Ó ní mọ́tò lẹ́ni yẹn ń tà. Wọ́n láwọn jọ ń fẹ́ra àwọn, àwọn jọ ń date ara wọn, àwọn pàdé ara wọn náà ni. Ó láti ṣe òun. Ó ní ó wá, gbà tó wọn á dé bẹ̀, ó ti wà lóòtẹ́ẹ̀lì yẹn already. Òun á dé, gbà tó ń dé, gbà tó wọn á dé, ó wá ní, à, kókò jọ kóun ṣáré shower. Pé àwọn tí mọ̀ káwọn máa dóra àwọn, àwọn jọ sọ̀rọ̀, àwọn máa dóra wa ni a ti ń fẹ́ra wa, ó ń fún mi ní nǹkan, mò ń gbà. Ó ní so, ó wá sọ pé irú báyìí ni ó bá òun sọ̀rọ̀ tó ń wọlé. Nígbà tó wá wọlé, ó wá ní kó bá kó òun fẹ́ wẹ̀. Ó ní ó ti jẹ́ kóun lọ, òun ti wọ, ó ní kóun wọ bedroom, òun kọ́kọ́ wẹ̀, òun ti wẹ̀ tó òun ṣe, òun wọlé, òun bọ́ sínú orí bẹ́ẹ̀dì yẹn, wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń ṣe gbọ́dọ̀ romance. Wá ní kóun ní sùúrù, kóun jọ, kóun fún òun ní some minutes, òun sáré fẹ́ wẹ̀. Ó ní ó wá wọ bedroom lọ. Ó ní ó sá wẹ̀, pé kí ẹ máa wó ṣe sára. Ó wọ bedroom lọ, ó pa bedroom, ilẹ̀kùn bedroom hotel yẹn, ó pa dé. Ó ló dẹ̀ wẹ̀, ìgbà tó wẹ̀ tán, ó wẹ̀. Bó ṣe wá dé, tó wẹ̀ tó ró sídìí yẹn náà ló ró sídìí. Ó kàn wá bá òun níbi tó ń sùn sí ni. Ó kàn bẹ̀rẹ̀ sí kiss òun ni. Ó ní bóun ṣe rántí nìyẹn. Gbọ́n! Àǹtí Ṣeun ti sọ̀rọ̀ tó jọ wọ́n báyìí rí. Wípé ẹnìkan mo ti sọ̀rọ̀ yẹn nígbà, ó ní ó kàn kiss òun. Ó ní kò sọ anything. Kò wí nǹkan kan, bóun sọ̀rọ̀ kankan. Ó kàn bẹ̀rẹ̀ sí kiss òun. Ó ní nǹkan ni. Òun kò ṣe, ah, ẹ ní sùúrù now. Ẹ dẹ̀ nu ara yín ò láì kò mi lára. Ó ní kò sọ nǹkan kan. Òun á fẹ́ kó sọ̀rọ̀. Ó ní kò sọ anything. Ó ní kò, ó ní wà ní pé, ah, ẹ stop kí ni kò, ó ní nǹkan fi, òun kàn sùn báyìí ni pé òun máa pariwo. Tẹ́lẹ̀ òun máa pariwo. Ọdún kan, ó ní, ó kàn ṣe báyìí fún òun, ó kàn ṣe báyìí, ó kàn fọwọ́ bóun sọ̀rọ̀ ní kíní kan. Ó ní nǹkan wò pé, ah, eléyìí fẹ́ tó ṣe bóun lájọṣepọ̀. Ó ní bóun ṣe dìde nìyẹn. Gbírí, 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 gbírí. Ó lóun wọṣọ, òun wọ bra òun, òun wọ gown òun. Ó kàn sọ fún un pé, ah. Ó ní pé, kí ni? Ẹ lè sọ̀rọ̀ àbí? So ẹ fẹ́ tó ṣẹ́, ẹ fi ṣe bá mi lájọṣepọ̀ àbí? Ẹ fi kíní kan fẹ́ bá mi lájọṣepọ̀ àbí? Ẹ fi kíní kan bá mi lájọṣepọ̀. Ó kàn mú fóònù ẹ̀ ni. Ó kàn type síbẹ̀ ni pé òun máa fóun ní 500,000. Ó lóun sọ pé, no! Òun ò ṣe. No, ó ní fóònù fún wa, fóònù fún òun sọ̀rọ̀. Ó lóun ti wọṣọ, òun ṣe gbogbo ẹ̀. Òun ti bọ́ débi hotel room, òun ti ṣílẹ̀kùn, òun ti jáde síta. Ó náà ti ṣeun. Ó ní dream ló ti máa ń gbọ́, as in, òun máa ń rí nínú TikTok àbí orí movie. Ó lóun ò rí rí. Ó ní ó dàbí àlá lójú òun pé, eh? So, bó ṣe, ó ní àwọn tí jọ ń ṣeré, àwọn tí jọ ń ṣeré o, òun ti dé, òun ti lọ wẹ̀, òun ti wà nínú nǹkan tó máa wọ̀ tó máa fi dóko o. Ó ní, ẹ má bínú pé ṣe inú àwẹ̀ mo dárúkọ kọ́, ẹ má bínú, àjọ ń gbàwẹ̀ náà ni. Ó ní, ó kàn, ah, ó ní àwọn tí ó kàn sọ pé sorry, pé kó ń sáré shower, pé ooru mú òun, pé inú AC, ooru mú ẹ̀. Ó bá dẹ̀ lọ. Ló bá wọlé, ló bá dẹ̀ wẹ̀, ló bá jáde wá, ló bá bẹ̀rẹ̀ sí ń fọwọ́ ra òun lára. Òun kàn rántí pé ọ̀rọ̀ kan wà tí mo ti sọ bí ọ̀rọ̀ yẹn jáde, òun kàn já àwọn ènìyàn, kàn sọ pé òun kàn bá sọ̀rọ̀ ni. Ó ní kó dà tó bá tún wá sọ̀rọ̀ gan, tó sọ̀rọ̀, òun ò ní gbà fún un. Ó ní pé kó tó bá ti wẹ gbogbo ọṣẹ yẹn kó tiẹ̀ tó dé, wọ́n mọ̀ pé àhẹ́n, ó lè, ó ní but, ẹ mọ̀ pé ó máa ju, ó lè bọ́ síta wá mú òun ṣe kíní kan, so kò jẹ́ kó lọ ṣe, ó ní bóun ṣe dé, tóun sì tó sure pé òun ti dé báyìí, tó bóun ṣe, tóun ti bẹ́rù sílẹ̀, tóun ti lọ, òun ti wẹ̀ gan o, òun ti shower níbi bedroom yẹn o, ó ṣẹ̀ṣẹ̀ wá lọ. Ẹbí ó ná. Tó bá jẹ́ kí wọ́n lù ẹ̀. So wọ́n ní ọ̀rẹ́ mi kan nínú industry, ọkùnrin ní cameraman ni. Story yìí ó clear. Ó wá pàdé ẹni yìí, ẹni náà ò tí ì ní ògo púpọ̀, kò tí ì lógo ń gbà yẹn, upcoming ẹni yẹn náà. Ẹni yẹn ló ṣe sí, ọ̀rẹ́ mi yẹn fine o, ó pupa, ó ga, ọkùnrin ni, ó ga, ó wà òkè, ó wọjú. So ẹni yẹn wá ṣe sí, ó wá, bẹ́ẹ̀ ni ẹ ṣe ṣe sí, ó wá gbà. Ṣe mọ̀ kọ́kùnrin, kóbìnrin ṣe síyàn, kí èèyàn wá gbò, kí èèyàn wá gbàbẹ̀. Bó ṣe jọ lájọṣepọ̀ nìyẹn. Odidi ọdún kan ló fi dúró sílé tí ò sẹ́ni tó sọ fún pé gbà, bá mi gbé fóònù dání kó fi yà mí. Láàárín ọdún kan yẹn, kò síbi tí ò lọ tán. Ó bá lady yẹn sùn. Odidi ọdún kan ló dúró sílé. Lady tá a máa sọ nísìn, ó lóòtẹ́ẹ̀lì, ó lówó lọ́wọ́.
Tá a bá sọ pé ní producer tọ́lọ́run bless òun ni. Although kì í ṣe pé máa sọ, máa dárúkọ ọkọ ẹni yẹn àti kíni yẹn, ẹ máa mọ ẹni yẹn tó mi ní sọ ju yẹn lọ. Ẹ jẹ́ ká ṣẹ́ni ẹ lóòótẹ́ ṣá, mi rò bó lóòótẹ́, bó ó ṣàlówó lọ́wọ́, ó dẹ̀ tí wọ́n dẹ̀ ti mọ̀ níwọ̀nba tó ń mọ̀ yàn ní industry. Ẹ ṣàgbójú kò bẹ́ẹ̀ tó bá jẹ́ kí wọ́n lù ẹ́ bó ṣe ń lo ọkùnrin náà lu obìnrin. Bẹ́ẹ̀ ni,